Ní àfihàn ìfẹ́ àti ọláńlá sí àwọn olóògbé, àwọn ènìyàn pàtàkì láti oríṣiríṣi ibi kórajọpọ̀ sí ilé ìjọsìn St James Anglican Church, Ìpẹ̀rù Rẹ́mọ láti ṣe ayẹyẹ ìgbé ayé olóògbé Ọba Ìdòwú Básíbọ̀ Alápẹ̀rù ti Ìpẹ̀rù Rẹ́mọ. Ayẹyẹ náà kún fún ọláńlá àti àṣà bí ẹbí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re ṣe kórajọpọ̀ láti bu ọlá fún olóògbé náà ní ọ̀nà tó yàtọ̀. Fatima Hasan péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Àdúrà pàtàkì ni wọ́n fi bẹ̀rẹ̀ ayẹyẹ ìrántí ọdún kan tó wáyé nílé ìjọsìn St James Anglican, Ìpẹ̀rù Rẹ́mọ, bí àwọn ẹbí, ọ̀rẹ́, Afẹ́nifẹ́re àti àwọn ènìyàn pàtàkì ṣe kórajọpọ̀ láti bu ọlá fún olóògbé náà. Nínú ọ̀rọ̀ kúkúrú rẹ̀, Bíṣọ́ọ̀bù ìjọ Anglican àti Archbishop ti ìpínlẹ̀ Èkó, àlùfáà àgbà ti ilé ìjọsìn Anglican lórílẹ̀-èdè Nàìjíríà, Olùṣọ́-àgùntàn Michael Olúṣínà Fápẹ́ ṣàtẹnumọ́ pé ìdí tí ènìyàn fi gbọ́dọ̀ gbégbé ayé olódodo àti ìgbé ayé tó ní ìtumọ̀ tí yóò sì ṣe àǹfààní tó nítumọ̀ fún àwọn ènìyàn. Ní ìtọ́ka pé ikú jẹ́ ohun tí kò ṣeé yàgò fún, ó sì fi ìwà àti iṣẹ́ olóògbé ṣe àpẹẹrẹ nígbà tó wà láyé.
Ńṣe là ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn, ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọn ó ga. Ó jẹ́ ọba tó fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin ìlú. Bẹ́ẹ̀ ni kẹ́ni bá ń ṣe rere, ayọ̀ wọn ni. Kì í ṣe pé lágbájá ń gòkè kí inú máa bí wa rárá, kì í ṣe Alápẹ̀rù.
Lára àwọn ènìyàn pàtàkì tó wà níbi ayẹyẹ náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, Àkárìgbò ti ìlú Rẹ́mọ Ọba Babátúndé Adéwálé Àjàyí àti Èbùmàwé ti Àgọ́-Ìwòye Ọba Abdulrasaq Adésínà Adẹnúgà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì míì tí gbogbo wọn ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí aláàánú, onírẹ̀lẹ̀, alágbàtẹrù ìṣàkóso rere àti ẹni tó ní ìsẹ́ra ẹni. Ìgbàlejò sì wáyé ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Christ Apostolic Church ní Ìpẹ̀rù níbi tí àwọn ẹbí, ọ̀rẹ́ tún ṣe ìrántí ìgbé ayé tó nípa àti ìhùwàsí tí olóògbé Ọba Ìdòwú Básíbọ̀, tí wọ́n sì tún ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbé àṣà àti ìṣe ga.
Tó nírẹ̀lẹ̀, tó jẹ́ pé kò sí bí èjì èèyàn bá ṣe rí, Alápẹ̀rù máa respect yín ṣáà ni. So àwa ta close mọ́ wọn la mọ̀ wá wọn gan.
Ọba jẹ́ bàbá wa, first cousin wa, daddy wa.
Olóògbé Ọba Ìdòwú Básíbọ̀ wàjà ní ọdún 2025 ní ọmọ ọdún 78, ó sì fi ọmọ àti ọmọọmọ sílẹ̀ sáyé lọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Kòkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.